You begin, I invite you to subscribe to our YouTube channel.
Mi ò tí ì rí ọmọ Yorùbá kan tó máa ṣerú ẹ̀ nílẹ̀ Haúsá tá lọ jí Haúsá gbé tàbí hold ransom. Yorùbá ò tó bẹ́ẹ̀. Yorùbá ò ní ṣakọjìyà nílùú ẹlòmíì. Èyí tó wá funny tó wọ́ọ̀jù ni pé wọ́n pe ẹgbẹ́ yẹn ní Miyetti Allah. Miyetti Allah tí wọ́n pàṣẹ fún wa báwo ò ní ṣe Àmọ̀tẹ́kùn tiwa ní South West. Ìjẹ́ ti gbọ́dọ̀ ẹ̀rí ní ọ̀dọ̀ tí yín ẹni Hisbah, ìmù ẹ ti legislate ẹni Hisbah tó dàbí irú Àmọ̀tẹ́kùn wa yìí. Hisbah wà ní Kano. Mo rántí ìgbà tí wọ́n ti Ọbásanjọ́ gọ́ọ̀mẹ̀ntì detain mi ní 2005, a bá àwọn Hisbah ń bẹ̀ nínú detention yẹn. Deputy governor Kano State, òun ló wá ń wò wọ́n ní every 3 3 days, ó dẹ̀ ń fún wọn ní owó. Wọ́n lọ oṣù kan bẹ̀ tán, oṣù 2 tán fi kó bẹ̀. Bírú Àmọ̀tẹ́kùn ti wá yìí, àṣé Àmọ̀tẹ́kùn ló wá tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí. Àṣé Hisbah ti extend dé Katsina, ó ti extend dé Nasarawa, ó ti extend dé Zamfara. Àdẹ̀mọ̀ Kánò nìkan la rò pé Hisbah wà. Àṣé àwọn G8, àwọn Middle Belt governor, àwọn náà ti bẹ̀rẹ̀ security outfit wọn. Adẹ̀rí civilian JTF tí Borno ti ṣe, àṣà àwọn náà ti legislate ẹ̀. Ọmọ Yorùbá, àsìkò tó òun mo fi like national anthem Ọ̀ṣun State yẹn kọ́ máa ní àṣẹ tí wàá ń jí lónìí. Ó ní ẹ̀yin ọmọ Odùduwà dìde láti gba ẹ̀tọ́ rẹ. Ó ní ẹ̀yin ní ògo ọmọ adúláwọ̀. Ẹ bá wo content national anthem Ọ̀ṣun yẹn ní ilẹ̀ Yorùbá is the best national anthem. It's the best. Bí mo dábàá bẹ́ẹ̀ lọ ṣe OPU launch mi, màá ní kán wá jáde nínú system òní kán play, because it send a lot of messages. Gbogbo ẹni tó bá ní kí Àmọ̀tẹ́kùn má bọ̀ sí i, alápàtà ọ̀run ni yóò ṣàpá. Balógun òde ọ̀run ni yóò fìbọn pa á. Àtẹ̀pá ọ̀run ni yóò tẹ̀ pa. Dágúró òde ọ̀run ni yóò fi rúbọ lẹ Yorùbá. Ẹnikẹ́ni tó bá ní kí Àmọ̀tẹ́kùn má bọ̀ sí i, ìyá òkè olórí ẹlẹ́yẹ òde ọ̀run, ìyá òkè olórí ẹlẹ́yẹ òde ọ̀run abẹ́ àbá fi rúbọ lẹ Yorùbá o. Ìyá àgbáyé olórí ẹlẹ́yẹ àgbáyé, ìyá Amẹ́ríkà, ìyá àgbáyé olórí ẹlẹ́yẹ àgbáyé, ìyá Brazil olórí ẹlẹ́yẹ dúdú àgbáyé, ìyá Indian olórí ẹlẹ́yẹ pupa àgbáyé. Gbogbo ẹnikẹ́ni tó bá ní kámọ̀tẹ́kùn má bọ̀ sí, ẹ fi rúbọ lẹ Yorùbá o. Láàlú ògiri òkò òbẹ́lẹ́kùn sunkún láròyìn ń ṣẹ̀jẹ̀ àjọngọ́lọ̀ ọkùnrin ogun ọ̀wọ̀lúkìlú dàrú adúró pọnpọn kókò jẹ́ abániwọ́rọ̀ bá òrí dá ọkùnrin kankankan lórí ìta mẹ́ta dàgbúrú dàgbòrò dàgbòrò dàgbẹ́nù ó lọ lọ́ọ̀kan àtàrí ẹ̀dún fíó fíó làlá bàtà gbósòrò ọkùnrin ogun agbà lọ́wọ́ mẹ́ẹ̀rí baálẹ̀ jòǹtolo. Èyí táwa ṣe lọ́wọ́ yìí o, ẹnikẹ́ni tó lóun wà ní kọ̀kọ̀ tó bá lóun fẹ́ dàrú, tó lóun fẹ́ fi owó kan fi tàn yín jẹ láti fi dàrú.
Bó o fẹ́ lágbára òṣèlú kan láti fi délé ìtakójọ irú, kò ní rí December ọdún yìí, kò ní jẹ́ èèyàn mọ́ láyé. Kí ọdún yìí tó parí o, àsàrà ìlú bá mú kó lórí ilẹ̀. Èyí tá a kójọ yìí o, tá a bá rẹ́nikẹ́ni tá a ti ní obìnrin bí bó tilẹ̀ kó lágbára tó láyé o. Bàbá ọ̀rọ̀ igbákejì Elédùmarè, bàbá ọ̀rọ̀ lóde ọ̀run igbákejì Elédùmarè, gbogbo ẹnikẹ́ni tó bá lóun fẹ́ da ilé ìlú, bó jẹ́ aláàfáà ló fẹ́ lò ní, àbí babaláwo ló fẹ́ lò ní, àbí wòlíì ló lóun fẹ́ lò ní, àbágbára òṣèlú ló fẹ́ lò ní, igbákejì Elédùmarè bàbá ọ̀rọ̀ bá a gbé kúrò lórí ilẹ̀ o. Jẹ́ kí irú ẹni náà kó gúnyán láyé kó lọ tọrọ ọbẹ̀ lọ́rùn o. Ẹ̀yin náà o, wọ́n ní ọ̀dàlẹ̀ balẹ̀ kú. Ẹnikẹ́ni tó bá náà fẹ́ dalẹ̀ láàrin aṣọ yẹ àfàyà o. Ra rí Yorùbá, wọ́n ní ẹ lọ wàá rí wọn kẹ́ lọ fọ́. Kì í ṣẹgbẹ́ tí Gani Adams bá lálẹ́ o. Bọ̀tọ̀ ọ̀rọ̀ wa má wulẹ̀ rò bó fẹ́ fọ́ fẹ́ fọ́lé ayé ẹni o. Àdàbí tó bá yẹ pé ìfẹ́ inú mi mo fi dálẹ̀ nìkan náà ló kù. Àdàbí pé tí ìbá nífẹ̀ẹ́ Yorùbá tí mo fi dálẹ̀ ló kù. Àdàbí tó bá yẹ pé nǹkan tí mo fẹ́ jẹ ni mò ń wá ni mo fi dálẹ̀ ló kù. Ṣùgbọ́n tí nǹkan mẹ́ta yẹn tí ò bá sí lọ́kàn mi, ìwọ tó rán wá ò ní ọdún yìí já o. Ẹ jẹ́ kí Yorùbá, ẹ jẹ́ ká tọ̀ sọ́nà kan kí ìtọ̀ yẹn kó lè hó. Ẹ mọ̀ ètò fọ́ọ̀nì bẹ́ẹ̀, ṣé mọ̀ pé ti gba àwọn Kwara lálejò báyìí? Àwọn Kwara, àwọn ọdẹ Kwara ti wà ní wa báyìí o. Kì í ṣe bíbá nìkan mo ti bá àwọn kan ní gọ́ọ̀mẹ̀ntì Kwara tó sọ pé báwo lẹ fẹ́ ṣe tàwa Ìgbóònà sí pé sámọ̀tẹ́kùn yìí ṣe South West nìkan ló máa mọ níṣẹ́ ẹ̀ ní pé dọ́dọ̀ Ìgbóònà ni wọ́n ń dà wá láàmú. Èmi dẹ̀ wò pé ká má gbé sàrà wa kọjá mọ́ṣáláṣí, ṣùgbọ́n bó tilẹ̀ wò kó rí nọ́gbọ́n, ẹ jẹ́ kílẹ̀ Yorùbá tẹ̀sí dúró ná. Ṣùgbọ́n nígbà tó tẹ̀ wá yìí náà, kán wá kọ́gbọ́n, káwọn náà lọ bá gọ́ọ̀mẹ̀ntì wọn sọ̀rọ̀, torí nǹkan tó ń pè ní security kì í ṣe lẹ́yàmẹ̀yà o. Tí kidnapper fẹ́ wá kidnap yàn, kò níwò bóyá Yorùbá ní àbí Ìgbò àbí Haúsá ni, ẹni tó bá lówó lọ́wọ́ ni kidnapper ń kidnap o. Àníṣe tá à ń ṣe yìí, a fi ń ran agbófinró lọ́wọ́ ni o. Ní gbogbo àgbáyé, kò síbi tí wọ́n structure of police fi ń secure orílẹ̀-èdè. Àwọn.